Consequently, the national chairman of Miyetti Allah was paid to bring in foreign mercenaries. Within a month, about 6,000 Fulani
Tun daga Maiduguri, Sokoto, Kano, Kaduna, Abuja, Ibadan, duk inda ka je.
Bàbá àsàlẹ̀ àwọn agbénipa, bàbá àsàlẹ̀ àwọn ìkà, bàbá àsàlẹ̀ àwọn apààyàn, bàbá àsàlẹ̀ tó ń bá wọn negotiate, òun náà tún sì lẹ́nu ọ̀rọ̀. Mo fọlọ́run búra, gbogbo tó ń ṣẹlẹ̀ Nàìjíríà yìí, àwọn governors wa àtàwọn olórí wa mórí bá wí. Yorùbá bọ̀, wọ́n ní tógiri ò bá lanu, aláǹgbá ò lè wọbẹ̀. Kódà kí Donald Trump dínkòkò mọ́ wọn jù bẹ́ẹ̀ lọ, ó tó bẹ́ẹ̀, ò ká oṣù. Bóyá lè jẹ́ wake up call fún wọn. Kì í ṣe Tinubu, gbogbo àkàndá lé Tinubu lórí ni, torí pé òun ló jẹ́ ló wà the helms of affairs. Bẹ̀tẹ̀ àwọn kan ni wọ́n jókòó níjókòó alágbára, àwọn kan náà jókòó níjókòó alágbára tí wọ́n ń tafà sínú mọ́lẹ̀, tí wọ́n bá tọmọ Nàìjíríà jẹ́ gan. Àfi kí Gumi yẹn shut up Nàìjíríà, ìjọba dẹ̀ ló lè shut up ẹ̀. Bírú àwọn yẹn bá tó ṣe lẹ́nu ọ̀rọ̀, ìtìjú tó ga ló jẹ́ fún wa kí Gumi máa tún jáde sọ̀rọ̀. Mo sọ pé mi ní sọ nǹkan kan lénìí, ẹ jẹ́ sáré gbé wa lọ ní pápápá.
Actually enjoy what we ordinarily do in the cities. And it's just for government to probably, while extending hands of friendship, but also
Consequently, the national chairman of Miyetti Allah was paid to bring in foreign mercenaries. Within a month, about 6,000 Fulani fighters were brought in from Mali, from Senegal, from Niger Republic, Chad, Libya, and other countries. On arrival, they were assembled in Kaduna under the sponsorship of Nasir El-Rufai and were addressed by many northern leaders, including the Sultan of Sokoto, General Muhammadu Sa'ad Abubakar. Specifically, Buhari in his address told the fighters that the British handed Nigeria over to the Fulanis at independence and that Nigeria belongs to Fulanis. They must therefore reclaim, their mission is to reclaim what belongs to them. He added that at the event that Jonathan Goodluck won the election, the Fulani machinery must fight until they regain control of the country. He assured them that the Nigerian army was behind them. The mercenaries received training from the commandant of the Nigerian Defense Academy and were sent to six camps in Ekiti State, Benue State, Katsina State, Kaduna State, Zamfara State, and Borno State. In the camps, brand new pickup trucks, generators, etc. were provided for them.
The Fulani terrorists.
The withdrawal that the order that has been given, I think if we are not careful, there will be more now, because I watched a film of a video of one of the kidnappers or bandits boasting that they are going to get the head of the Mr. President, they are going after politicians, and they are going after, and these people are unrepentant. Mr. Speaker, respect colleagues, I want to say that without missing words. So I want to appeal that that order, there's need to review that order.
La fi mọ ọba ìlẹ̀kẹ̀ la fi mọ jòyè, èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun àfisẹ́yìn tí egun fi sọ. Ọ̀mọ̀wé Gbẹ̀ngà Fágbọnú ti kó jáde. Dictionary Yorùbá aláwòrán kúnlẹ̀ káàkì okùn fọ̀fọ̀ láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mà níní fún gbogbo ọmọ Yorùbá o, àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní 13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìtàwé jákèjádò àgbáńláyé. Fẹ́yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ ẹ wà ní United Kingdom, ẹ jẹ́ kò sí ìyáàfin Dorcas Amusan Fagbonu ní 119 Little Horton Lane, Bradford, BD5 OHT, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +44 7401222557. Ẹ̀yin tẹ́ ẹ wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ẹ máa kàn sí Ọ̀gbẹ́ni Olúwo Sọ́sọ̀yà ní 601 Cypress Station, TR Unit 510, Austin, Texas, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 757 277 3552. Ẹ̀yin ti Europe, ẹ kàn sí Ìyáàfin Mary Buckner, Eriksbo, Bisbo Ostergaard, 3242434, Angel Gothenburg City ní Sweden, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +46 736 383 299. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ìrọ̀rùn ló bá dé o. Ní ìpínlẹ̀ Ògùn, ẹ máa kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361. Ẹ̀yin tí ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ pè Ọ̀mọ̀wé Victor Taiwo sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08126923916. Kò ṣeé mẹ́ni ní o fún gbogbo ọmọ Yorùbá o.
Àwọn onítíátà tá a pariwo sílẹ̀ ọlọ́jọ́ kìíní àná pé ẹ dìde, ẹ lo platform yẹn, ẹ fi bá ìjọba sọ̀rọ̀ lórí ètò ààbò, ṣe bó ti ń kàn wọ́n? Ó ṣẹlẹ̀ sí wọn ní Kwara, àwọn náà pariwo síta. So ẹ sì fi àwọn tó sì ń sọ pé kọ́ máa withdraw àwọn security wọn, ẹ fi wọ́n lẹ̀. Gbogbo ògbóró ń sìn, ẹ rí bí bandit ṣe ń lé àwọn èèyàn nínú ìgboro. Ẹ wo eléyìí tó ṣẹlẹ̀ ní Kwara, ẹ̀ tó ṣẹlẹ̀ ní Kogi lẹ́nu ìjẹta yìí, tí bandit tó ń gbébọn lọ́wọ́. Fídíò kan tiẹ̀ wà lọ́wọ́ mi, wọ́n gbébọn lọ́wọ́ láàrin àdúgbò báyìí, wọ́n bẹ́ sáàrin àdúgbò, tó ń dẹ̀ ń yan fanda, tó ń gbébọn, tó ń yìnbọn, tó ń toríṣiríṣi, tó ń yìnbọn, táwọn aráàlú ti tán ti tán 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 sá jáde kúrò nílùú. So gbogbo ẹ̀ náà, gbogbo a ti ń fojú rí. Ṣèbí Gumi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni Gumi sọ fún Tinubu pé ọ̀rọ̀ ẹ̀ tó sọ yẹn, kó withdraw ọ̀rọ̀ ẹ̀ yẹn o, pé báwo lẹ ṣe máa sọ pé ẹ fẹ́ kó nǹkan ìjà ogun, ẹ fẹ́ kó àwọn bandits, ẹ fẹ́ kó àwọn terrorists wọ̀nyí, ẹ fẹ́ kó wọn ní papámọ́ra, pé tí Tinubu bá gbé ìgbésẹ̀ yẹn, pé Nàìjíríà kò ní sí Nàìjíríà mọ́, pé wọ́n máa pa Nàìjíríà mọ́, nítorí pé ẹ lè fi force kẹ́ ẹ tún máa lò lórí force. That means wọn ò gbọ́dọ̀ fi wèrè wo wèrè. Tán bá fi wèrè wo wèrè, wàhálà máa dé bá Nàìjíríà. Ní tí Gumi tó sọ fún ààrẹ Tinubu nìyẹn. So gbogbo àwọn tó ń sọ pé wọ́n sì kó security kiri ń sì tó ń rìn kiri, tó bá tásìkò táwọn guys yẹn bá dé sáàrin ìgboro, àbí bá wọn kọjá ládùúgbò kan, wọ́n ti pé senator kìnìkan kìnìkan ló ń bọ̀ yìí, tí wọ́n dàbò ẹ̀ lójú ọ̀nà, ṣé wọ́n nípa gbogbo security dànù? So àwọn tó ń lérí pé Tinubu fún ara ẹ̀ pé wọ́n máa kidnap ẹ̀, ẹni tó láṣẹ Nàìjíríà àwọn gọgọgọ lọ́wọ́, pé wọ́n máa kidnap ẹ̀ lórí TikTok, tó ń sọ fún pé a máa Tinubu a máa gbé. Mo tún rí Fúlàní kan nínú fídíò kan lẹ́nìí tó tún sọ pé tí Tinubu bá survive ẹ̀ wọ 2027 yẹn, pé àwọn INEC officer, pé wọ́n máa gbé wọn, pé wọ́n máa gbé wọn, wọ́n máa kidnap wọn. Then wọ́n wá announce nǹkan tí North ń fẹ́, wọ́n wá announce ẹ̀ lórí fún gbogbo Nàìjíríà. So kí ni iṣẹ́ ẹ̀yin fúnra yóò rí pé Nàìjíríà fún ara ẹ̀ tí ó ti lọ ni? Nàìjíríà ti lọ. Gbogbo àwọn tó ń ké pé ẹ má withdraw ọmọ ológun o, ẹ fà àwọn ológun wa sílẹ̀ sẹ́yìn wa o, ẹ máa wòran, ẹ máa wo ṣẹ́ láwọn yẹn, wọ́n dàbí ẹran orí ìrẹsì lọ́wọ́ àwọn bandit, àwọn Boko Haram. Ẹ gbọ́tọ́ ní oríṣiríṣi ẹ̀yà àwọn agbésùmọ̀mí bíi mẹ́sàn-án nìkan nìkan ló wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Bí wọ́n ṣe ń ka Al-Qaeda ni wọ́n ń ka eléyìí, ni wọ́n ń ka eléyìí. Mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ náà ti dúró sí orílẹ̀-èdè Nàìjíríà, tọ́dẹ̀ ti wà káàkiri, tó ti surround wa kiri. So kò sí mọ̀kànmọ̀kàn lóye nǹkan oyè tó kọ ara àwò ń bọ̀ wá kára ẹ̀dẹ̀. Àwọn tó ní kó má withdraw security kúrò lẹ́yìn wọn, kí ló dé tá owó tí Tinubu, because a gbọ́ lẹ́nu tó bí oṣù díẹ̀ sẹ́yìn, ó lóun fund àwọn governors, òun kó owó jáde. Owó òun níbo ló wà? Owó ètò ààbò táwọn governor ń gbà every every month, kí náà fi ń ṣe? Ńbò náà kówó ọ̀hún sí? Kí náà fowó yẹn ń ṣe? Wọ́n ń pín owó yìí láàrin ara wọn. Wọ́n á kóbìnrin, wọ́n á kọ́lé fóbìnrin, wọ́n á lọ lóyìnbó, wọ́n á lọ da owó yẹn sọ́hùn, wọ́n á padà wálé. So mọ̀kànmọ̀kàn ló yẹ kàn. Ẹ wo bó ṣe kidnap àwọn èèyàn. Wọ́n gbé pásítọ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Pásítọ̀ yẹn dẹ̀ kú, ó kú sínú ìgbèkùn wọn.
Ńgbà tó ń gbé ọkọ àtìyàwó tó dẹ̀ sì gbé, tó tún gbé láìpẹ́ yìí, àti ìmọ̀bi tí ìyẹn máa bá yàrá wọ̀, 60 million náà ń bè lọ́wọ́ ẹ̀. Mo dẹ̀ ń gbọ́ fèrèfèrè ń sè pé àwọn onítíátà ń sìn wọn, location náà ti máa bẹ̀rẹ̀ sí ní kó wọn. Mo ti gbọ́, mo gbọ́ information yẹn, mo dẹ̀ ti lò lẹ́ẹ̀mejì mẹ́ta ni mo ti pariwo ẹ̀ síta pé ibi tó ti ń ya movie, tó ti ń ya kinní wọn lọ́wọ́ ni wọ́n ti máa wá kó wọn. So gbogbo kinní wọ̀nyí ó ti yí wa ká. Kò mi rò pé níbi tá à ń lọ yìí, mi rò pé àwọn èèyàn lè escape ẹ̀, pé bóyá kò ní kàn yàn. Ọọ̀ni of Ifẹ̀ ti jáde lórí Channel TV lẹ́nìí. Bàbá náà ti pariwo sókè pé ètò ààbò yìí, pé ó ti mẹ́ẹ̀, pé àwọn ní àwọn aṣọ́bodè tó lè ṣọ́nú igbó. Ṣùgbọ́n tó bá láwọn aṣọ́bodè tó lè ṣọ́nú igbó, tó lè dáàbò bo àwọn èèyàn nínú igbó, ṣé gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n ní? Ṣé gbogbo ilẹ̀ Yorùbá ló wà? Ẹ́, ṣé gbogbo ilẹ̀ Yorùbá ló wà? Bàbá yìí náà sọ̀rọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ tó sọ, ó sì ń sọ ní ìsọ bíi pé inú wọn Nàìjíríà náà ṣì wà. So àwọn olórí wo ò tí ì ṣetán, àwọn àgbààgbà wo ò tí ì ṣetán, wọn ò tí ì rí nìrí pé wàhálà ti wà. Wọ́n sì ń wò pé báyà wàhálà tí wọ́n lè solve, tí wọ́n lè solve ni. Àwọn Fúlàní dẹ̀ ti rẹ́kẹ́, wọ́n ti dúró dìdúró pé tí Tinubu bá escape ẹ̀ wọ 2027 sẹ́ẹ̀, tó bá dìbò, àwọn elétò ìdìbò, ẹni tó lè announce ìdìbò jáde, àwọn máa kidnap, àwọn máa gbé. Then àwọn máa wá jókòó, wọ́n ṣẹ̀ máa wá announce nǹkan gangan tí wọ́n fẹ́ lé orí gbogbo Nàìjíríà. So kí là ń sọ? Ìyá mi Àṣàkẹ́, ẹ fi gbogbo àwọn tó bá sọ pé wọ́n ní àwọn ẹlẹ́ṣọ́ ààbò tó lè máa dáàbò bò, ẹ fi wọ́n lẹ̀. Tó bá yá, èmi mọ̀ pé gbogbo wọn ló máa lose information wọn, tí wọ́n dẹ̀ máa wọlé sí wọn lára. So ibi tá a dé dúró lé ní ọ̀rọ̀ bàbá wo lóyè ọmọ Adéyẹmọ ló ń ṣe. Bàbá yìí ti pariwo, "Ẹ dìde, ẹ dìde." Ó lọ gbogbo ọ̀dọ̀ ọba di bá a ṣe ń sọ̀rọ̀ àti everybody, gbogbo ibi ṣe silent ní, àti ìgbọ́n kankan, àti ìgbọ́ anything. Ààrẹ Ọ̀nà Kakanfò náà ń fọn rere, ó ń ké, ó ń ké, ó ń ké ní kọ́nà ibi tó ń run mọ́, kò lè júpá, kò lè jùsẹ̀. Gbogbo nǹkan dúró, ó dúró, ó dúró sójú kan nílẹ̀ Yorùbá látàrí ìjẹkújẹ, ìmukúmu gbogbo tí wọ́n mú lọ́dọ̀ àwọn olóṣèlú wọ̀nyí, because wọ́n ti sọ́dọ̀ oyè ìdílé jọ wà mọ́mọ́ mi tíbẹ̀ o, ọmọ mi yẹn, ẹ̀hẹ́n, ipò báyìí ni mo fẹ́ kó lọ o. So fún díẹ̀ yìí, gbogbo àwọn tó yẹ kó dìde kán ràn wá lọ́wọ́, kò sínú wọn tó dìde. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, lọ́wọ́ bàbá Professor Banji Akíntóyè. A dúpẹ́ pé iṣẹ́ ń lọ. Ìdí nìyí tí ètò yìí ṣe wálẹ̀ ní. Ẹ̀yin èèyàn mi, ẹ má kó rẹ̀wẹ̀sì, iṣẹ́ ń lọ lórí ọ̀rọ̀ Oòduà Nation wa. Bàbá wa Akíntóyè ò dúró, bàbá olóyè ọmọ Adéyẹmọ ò dúró. Kákọ̀ gbà pé àwọn ènìyàn kọ́ dìde láti máa fa àwọn iṣẹ́ yìí sílẹ̀. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwọn tó yẹ káàṣírí wọn tú, àṣírí wọn tú. Iṣẹ́ náà dẹ̀ ti ń tẹ̀síwájú, ó tún ń lọ, ó ń lọ náà ni. So ẹ̀yin èèyàn wa, ẹ má jà káàárẹ̀. Èmi gbà á ládùúrà, gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ti gbé ọ̀nà òtítọ́ àti ìyè yìí lọ́wọ́, ẹ ní bá wọn rógun bandit. Ajínigbé ò ní jí àwọn ọmọ yín gbé, wọn ní jọ́kọ yín gbé, wọn ní jáya yín gbé, nítorí pé ẹ ti mọ ọ̀nà òtítọ́ àti ìyè náà. Ẹ jẹ́ á dìde, gbogbo ọmọ aládé, ẹ jẹ́ á máa pariwo Oòduà Nation la fẹ́, because ní orílẹ̀-èdè tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, a máa lè ṣe ètò ààbò fún ara wa tí ò ní sí pé bóyá wọ́n fi owó ètò ààbò kan fún governor kan, fún local government chairman kan, fún senator kan, àbí fún anybody nínú òṣèlú tó máa náwó yẹn jẹ. Kò ní sírú ẹ̀. Fún ara wa la máa tó nǹkan wa. Àwọn ọmọ lùlù á fọwọ́sọ̀yà pọ̀ ọmọ nílùú ni wá, nítorí pé à ń benefit nínú economy, nínú ọrọ̀ ajé, gbogbo nǹkan tó wà ní orílẹ̀-èdè yẹn tí Olódùmarè ọba, àwọn àlùmọ́nì tọ́lọ́run fi kẹ́ wa, á gbádùn ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ nílùú. So fún díẹ̀ yìí, ẹ̀yin èèyàn mi, ẹ dìde, ẹ jẹ́ á jọ pariwo. Ẹ̀ àwọn nǹkan kan ń bọ̀ tí àwọn olórí wa ń ṣe lọ́wọ́. Tó bá ti jáde síta, ẹ̀yin èèyàn wa, ẹ bá wa gbà á, kẹ́ ẹ jẹ́ á jọ láòdù ẹ̀, kí gbogbo ẹ̀ ṣe kí ni, ká fi bọ́ sínú òmìnira wa. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ ṣeun. Ìyá mi
Bàbá mi, ẹ ṣé gan ni, bàbá wa àrólé, ẹ bàbá àwa àrólé ọba lọ́la JP, ẹ ṣé gan ni, ẹ kú ohùn. Ọlọ́run ò ní gbohùn lẹ́nu yín o. Ohùn yín tó ti ń dùn sétí aráyé kò ní kán o, lágbára Ọlọ́run. Ẹyẹ ènìyàn wọ ọ̀rọ̀ lẹ bá wa gbọ́ lẹ́nu bàbá wa àrólé yẹn o, wípé sẹ́ àní kò sí ìpadà sẹ́yìn.
Ẹ má jẹ́ kí a ṣe ìrẹ̀wẹ̀sì. Gbogbo wa náà láti mọ ibi tí ọ̀rọ̀ dé dúró ní ilẹ̀ káàrọ̀ òjíire lénìí nínú Nàìjíríà. À ń rí ìlú wo ni àwọn nǹkan wọ̀nyí ti ń ṣẹlẹ̀? Kò sí nǹkan tó lè máa mú wọn kó máa pariwo. Òun náà ni wọ́n ti mọ̀ wípé àwọn ò tún ìlú ṣe, kò sí ètò ààbò, kò sẹ́ni tó lè rìn síbi tó wù ú. Ìdí ni wípé wọ́n ti lọ ti ọwọ́ bọ àwọn nǹkan tí wọn kò yẹ kó tọwọ́ bọ̀, torí a ti pariwo tipẹ́tipẹ́. Bàbá wa Ìgbòho ṣá ti sọ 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 wípé sẹ́ àní ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, kì í ṣe nǹkan tèmi àwọn nìkan fẹ́ dá ṣe, gbogbo wa pátápátá náà la gbọ́dọ̀ kópa. Wọ́n ní kí wọ́n kọ́ gbẹnu sọ́hùn. Àwọn kan tẹ̀ ń sọ fún wọn wípé kí ló ń ṣẹlẹ̀, ṣé wọ́n nìkan ni? Tí wọ́n nìkan lọmọ Yorùbá ni? Òun ni wọ́n torí gbé ìgbésẹ̀ tó gbé lọ́jọ́ kìíní. Ṣùgbọ́n a dúpẹ́, a dúpẹ́ fún ìgbésí ayé wọn lénìí. Ṣùgbọ́n kan tá a wá ń tẹnumọ́ rí pé kí ìjọba Nàìjíríà o kó gbé ẹsẹ̀ kúrò lórí àkáǹtì olóyè Sunday Májàsọ́lá Ìgbòho Òòṣà, torí àwọn tí wọ́n ní kí wọ́n fún ní amnesty yìí, apààyàn làwọn, ọ̀daràn làwọn, wọ́n ń jẹ́ àwọn èèyàn gbé, wọ́n ń ṣe oríṣiríṣi, wọ́n kẹ́ran jẹ oko. Àwọn kan wá ìdè, wọ́n jẹ́ agbẹnusọ̀rọ̀ fún wọn pé kó fún wọn ní amnesty. Kí wá ní bàbá wa Ìgbòho ṣàwá ṣe o? Bàbá mi Masbi TV, màdá ọ̀rọ̀ padà sọ́dọ̀ yín. A rí fọ́nrán kan níbi tá a ti rí àwọn ṣíàmánu, àwọn alága ìjọba ìbílẹ̀, àwọn sínétọ̀, àwọn rẹ́ẹ̀pù tí wọ́n ti lọ gbẹnu sọ̀rọ̀ fún àwọn agbésùmọ̀mí, tí wọ́n dẹ̀ ti dúró tì wọ́n báyìí. Wọ́n dúró tì wọ́n pẹ̀lú ìbọn, pẹ̀lú oríṣiríṣi. Ẹ jọ̀ọ́, irú nǹkan báyìí, ojú wo lẹ bá wa rí sí? Bàbá mi Masbi TV, ẹ jọ̀ọ́, ẹ bá wa pẹ̀ kẹ́lù tẹ bá wà nílé o, ẹ bá wa gbóhùn sókè. Ṣé bàbá mi Masbi TV wà ń bẹ̀ o?
Ẹ move on, ẹ move on, kò unmute ara ẹ̀, move on.
Ó dáa. Bàbá mi, ẹ jẹ́ kí n dá padà sí ọ̀dọ̀ bàbá mi ẹ Yàgbóyàjù ọkùnrin púpọ̀, kẹ́yìn náà kúkú bá wa dá sí ọ̀rọ̀ yẹn kí a lè ṣe gbogbo ẹ̀ ló ní kọ́mọkọ́mọ. Ẹ ṣé gan ni.
Ah, ẹ ṣé olóòtú. Inú mi dùn pé gbogbo ọ̀rọ̀ tí a ti ń gbọ́ lẹ́nu àwọn brothers wa àtẹnu olóòtú náà ní ta ti gbọ́ lẹ́nu yín, ó tó kí etí àwọn leaders wa, ó tó kétí wọn kó ṣí, nítorí pé a máa máa sọ ni àwa ìran Yorùbá a níbọn ànádà, ọ̀rọ̀ ẹnu yìí la máa fi gbára wa sílẹ̀. Ẹ sọ̀rọ̀ kan láìpẹ́ yìí tí brother mi àrólé ọmọ bàbá tẹ́ntẹ́ Olúmọ̀ọ́kọ́ Ọbalọ́lá JP, wọ́n sọ̀rọ̀ kan, wọ́n ní Chief Sunday Igboho, wọ́n dìde, wọ́n pariwo pé ẹ̀yin ọmọ Yorùbá, nǹkan tá à ń rí yìí, ó ń bọ̀, ó ń bọ̀. Wọ́n ní dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè, tó bá jábọ́, orí ìta ló fẹ́ já. Gbogbo àwọn ọ̀rọ̀ tó ti sọ bí òwe bí òwe, àfi bí prophet, ìyẹn bàbá wa Chief Sunday Igboho àti bàbá wa Bánjí Akíntóyè, àfi bí pé wọ́n rí ọjọ́ ọ̀la. The same thing Nnamdi Kanu, gbogbo àwọn prophecy tí wọ́n ti rí, tí wọ́n ti sọ, òun ló ń padà ṣẹlẹ̀ yìí. Ok, wọ́n ní kí wọ́n fún àwọn agbésùmọ̀mí, àwọn tó ń pààyàn, wọn pààyàn pààyàn ní amnesty. Ẹ jọ̀ọ́, ṣé a fẹ́ fi àwọn Delta militant ká fi wé àwọn ìran Fúlàní yìí ni? Ó yàtọ̀ síra wọn. Tẹ́ bá wò ó, during the time of Jonathan Goodluck, òun ni wọ́n create àwọn militant, àwọn Boko Haram, àwọn gbogbo àwọn kan tí à ń rí táwọn èèyàn sọ pé àwọn ará Amẹ́ríkà, àwọn ló create Boko Haram, àwọn ará kínní kan, àwọn ni wọ́n supply wọn ní ammunition. Meanwhile, ojú àwọn tí wọ́n rán wọn níṣẹ́, ojú wọn ti ń jáde o. Ṣé mọ̀dí tó ṣe ń jáde? Ṣé mọ̀dí tó ṣe ń pariwo nísìn? Ìdí tó fi ń pariwo ní wípé all of them, they are now sitting on a gunpowder. Donald Trump ń bọ̀. Nǹkan tó ń bà wọ́n lẹ́rù sí nìyẹn o, because àṣírí wọn tí wọn ò fẹ́ kó tú yẹn, ó máa padà tú ni. Donald Trump sọ pé òun ń bọ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ pé ó yẹ kó fún àwọn agbésùmọ̀mí, àwọn pàyànpàyàn, àwọn kidnapper. Wọ́n sọ pé wọn ò wà educated.
Wọ́n dẹ̀ ń wa, wọ́n ń wa mọ́tò nínú igbó, wọ́n dẹ̀ ń rí owó fi ṣe nǹkan. Wọn ò dẹ̀ wà educated, tó bá ń ṣe pé àwọn kan wà lẹ́yìn wọn tí wọ́n ń tì wọ́n lẹ́yìn pé ẹ lọ máa ṣe, ẹ máa fi disturb ìjọba tó wà lọ́wọ́lọ́wọ́. So kí ni nǹkan táwọn ń bára wa sọ? Tẹ bá dẹ̀ wo ìran tó sì di wọ́n Nàìjíríà mú, ìran Nàìjíríà, ìran Yorùbá ni. Yorùbá ló sì di wọ́n Nàìjíríà. Ọjọ́ tí Yorùbá bá sọ pé àwọn ò ṣe wọ́n Nàìjíríà mọ́, Nàìjíríà máa pín. Ọjọ́ tí Yorùbá, táwọn àgbààgbà, àwọn ọba wa tí wọ́n ń di tí wọ́n fẹ́ kí chain tó di Nàìjíríà mú yìí, tó fẹ́ kó pín, ọwọ́ wọn gangan ló wà. Ó ti wá ń dé, ó ti délẹ̀ ń sìn. Àwọn náà ti ń sáré, wọ́n ti ń sáré kàbàkàbà sọ́tún sósì láti ṣe kíni, láti pariwo pé insecurity wà o. Ṣé ní láti mọ̀ pé insecurity wà ní? Àbí ìgbà tí bàbá wa Chief Sunday Igboho àti bàbá wa Bánjí Akíntóyè àti àwọn àgbààgbà tó wà nínú ìjàǹgbara, especially bàbá wa, kí ló pé bàbá yìí, Ìbà Gani Adams, tó sọ pé àwa àwọn social media entertainer ni wá, àwa entertain ni. So gbogbo entertainment wa ń sìn yìí, ṣé kò padà wá jẹyọ tá à entertain? Ṣebí a ti entertain nísìn, kí ló ń ṣẹlẹ̀ nísìn? Ṣé àwa ń ṣeré níbi tá a jókòó sí yìí ni? Àbí à ń gbàdúrà pé kí wọ́n má gba orísun wa? A fẹ́ kó gba orísun wa, òun la ṣe ń pariwo. Ìran Yorùbá a create wàhálà rí ní orílẹ̀-èdè tá à ń pè ní wọ́n Nàìjíríà yìí. Ìran Haúsá ti da Nàìjíríà láàmú dáadáa rí. Ìran Ìgbò náà ti da Nàìjíríà láàmú dáadáa. Ìran Fúlàní tí wọn kì í ṣara part of Nigeria, àwọn náà ló wá ń torment wa bọ́n ṣe ń torment wa nísìn. Kí wá ní ìran Yorùbá ti ṣe rí tí àwọn èèyàn lè tọ́ka sí ní outside Nigeria pé ìran Yorùbá, ìran burúkú ni? Kò sí. Ìdí níbi tí mo fi ń sọ fún yín ni pé àwa gangan gangan ni problem Nàìjíríà. Àwa la sì di Nàìjíríà mú. Ọjọ́ tí àwọn ọba wa tó bá sọ pé rárá sẹ́, àwọn ò ṣe mọ́, ẹ rí i pé gbogbo everything máa fọ́n yamayama ni. Ó máa fọ́n yamayama débi pé a ní lè rí tò mọ́. The only solution will now be either ká lọ fún restructuring. Restructuring gan ò lè favour wa ní level tá a wà yìí mọ́. The only solution ni pé kí Yorùbá dá dúró, kí Igbo kan dá dúró, kó yé commit crime ní orí ilẹ̀ títí wa mọ́, kán yé ta ẹ̀jẹ̀ ẹlẹ́jẹ̀ sí orísun wa. A fẹ́ kí wọ́n ta ẹ̀jẹ̀ tí kò ń ṣe ẹ̀jẹ̀ wa. Ṣe understand? Ẹ̀jẹ̀ ẹlẹ́jẹ̀, àwa kọ́ là ń tẹ̀jẹ̀ sílẹ̀ o, àwọn aráàta ló wá ń tẹ̀jẹ̀ sílẹ̀ lórílẹ̀-èdè Yorùbá tí wọ́n ń ní wá lára. Imagine, ìran Yorùbá ò lè dédé mú ọ̀bẹ kó bẹ̀rẹ̀ sí ní pààyàn káàkiri ní ojú títì. Àwọn ìran tí wọ́n so wá pọ̀ mọ́ yìí náà ni problem wa. So tí àwa táwa, àwa ọ̀dọ́, àwa àgbà, àwọn àgbààgbà tó wà nínú ìrìn àjò yìí, àwọn tó ń comment lórí comment section, gbogbo nǹkan tó ń sọ ó nítumọ̀ wípé ká kúrò nínú oko ẹrú. Ó ń bọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ sí Afghanistan kó má bàa ṣẹlẹ̀ sí wa. Nǹkan tó ṣẹlẹ̀ ní Mali lẹ́nìí kó má bàa ṣẹlẹ̀ sí wa.
South Sudan.
Ká tètè, àti South Sudan, ká tètè kúrò nínú gbogbo rògbòdìyàn tó ń bọ̀ yìí. Nigeria is sitting on a gunpowder. It is not, there is nothing to say. We are sitting on a gunpowder. Tó bá dẹ̀ ti ṣe kíni, tó bá ti blow by, kò ní ṣe kó mọ́ o. Ẹ̀yin èèyàn wa, gbogbo àwọn social media influencer, gbogbo wọn náà ló ti ń pariwo nísìnyí, tó jẹ́ wípé nǹkan tí ò yẹ kí wọ́n máa ṣe lórí social media, kó máa jó, kó máa gbé, kó máa oríṣiríṣi nǹkan tí ò yẹ ká máa rí lórí social media, tó yẹ kó máa lo social media platform láti fi educate àwọn èèyàn ní pé ah, nǹkan tó ń bọ̀ yìí, because wọ́n ní followers. Irú Davido ò gbọ́dọ̀ sọ̀rọ̀ nísìn kí ó má kó má inspire àwọn ọ̀dọ́ tó wà lẹ́yìn ẹ̀. Ẹ wo bí wọ́n ṣe ṣe EndSARS. Ṣé kò tí tó time nísìn láti sọ pé àníṣe kí wọ́n fún bàbá wa Chief Sunday Igboho ní authority pé lọ secure orísun ẹ, kẹ wá wo nǹkan tó máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá within 24 hours? Gbogbo àwọn agbésùmọ̀mí, wọ́n á sáré kàbàkàbà kúrò lórílẹ̀‐èdè Yorùbá. Wọ́n máa sáré. Kí bàbá wa Bọ́lá Tinubu Kókò tẹ ẹ̀ pàṣẹ yẹn pé Chief Sunday Igboho, mo ti gbélé ẹ lọ́wọ́ ẹ, security ilẹ̀ Yorùbá o, ó ti wà lọ́wọ́ ẹ o, ó yá, ṣe nǹkan tó bá fẹ́. Kẹ wá wo bó ṣe bá ṣe máa sáré fọ ilẹ̀ wa mọ́, bóyá àní fọ mọ́, bóyá ni Trump gan máa tún wá sọ pé òun pa òun bọ̀. Kò ní sí nǹkan tó jọ bẹ́ẹ̀ yẹn mọ́. But countdown ti wà already. Bóyá a fẹ́, bóyá a kọ̀, the earlier the better. Tí bàbá wa Bọ́lá Tinubu tó bá lè tètè grant ọ̀nà yẹn pé, "Ah, Chief Sunday Igboho, mo gbé wanted kúrò lórí ẹ̀." Ah, advice yín ni o, àtó láti advice yín. Ẹ bá wa share program yìí. Àtó láti advice the president of Nigeria, the president of Nigeria, the president of location 419 tí gbogbo wa mọ̀. So tí wọ́n bá lè grant wa ní opportunity yìí, wọ́n á rí nǹkan tó máa ṣẹlẹ̀ within 24 hours. Kọ́kọ́ kọ́tẹ̀kọ̀ gbé wanted kúrò lórí bàbá wa Chief Sunday Igboho, bóyá wọn ò ní kàn wọ́n lára ní Kwara yẹn, nítorí pé wíbẹ̀ ṣe bẹ́ẹ̀ ni bàbá wa Chief Sunday Igboho. Tó bá sọ pé àwọn fẹ́ ṣe nǹkan, wọ́n fẹ́ ṣe ni. So therefore, ẹ̀yin èèyàn wa, update kan ń bọ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ jẹ́ ká tún sáré update wa nínú ìrìn àjò tá a wà yìí, most especially lórí Yorùbá World Media. A fẹ́ fún àwọn èèyàn wa, ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ̀yin fans wa, ẹ̀yin family wa, a fẹ́ fún yín ní opportunity láti wà pẹ̀lú wa lórí ayélujára. A máa tó launch àti ìfẹ́, mo ò fẹ́ gé tán, but ẹ máa gbáradì. Nǹkan kan ń bọ̀ lọ́wọ́lọ́wọ́ tí àwa Yorùbá World Media tí a máa launch, tí gbogbo yín máa ní access láti sọ pé, "Okay o, ẹ jẹ́ kí á fún yín ní update o, nǹkan tó ń ṣẹlẹ̀, eye witness, gbogbo nǹkan tó bá ń lọ ní àgbègbè yín." Ẹ máa lè máa bá wa chat physically ní orí platform wa, tí ò kì í ṣe orí WhatsApp o, tí kò kì í ṣe orí other social media. Lórí Yorùbá World Media gangan gangan gangan, ẹ máa ní àǹfààní láti máa communicate pẹ̀lú wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé àwa ìran Yorùbá, àwa tí Ọlọ́run fún wa ní ọgbọ́n, ìmọ̀ àti òye, tí ó jẹ́ wípé tí ẹ bá ti wà pẹ̀lú àwa tá a wà ń bí, ẹ máa rí gbogbo activities, gbogbo plan wa tí a fẹ́. Ẹ mọ̀, ó ní àwọn tó máa wà nínú ìyàrá ìkọ̀kọ̀ lórí Yorùbá World Media yìí gangan gangan, nítorí pé Yorùbá World Media does not belong to us. Titi yín ni, ti gbogbo ilẹ̀ Yorùbá ni, ti ilẹ̀ Yorùbá ni. Àwa tá a dá sílẹ̀, a máa padà gbélẹ̀ fún àwọn tó ń bọ̀ lẹ́yìn. Ó máa jẹ́ national TV fún orílẹ̀-èdè Yorùbá. So kò sí anybody tó ní 1% ownership. This Yorùbá World Media belongs to gbogbo ìran aládé. It is not our personal business. Akọ Ọlọ́run kọ̀ fún wa ní àǹfààní. A dẹ̀ tún fẹ́ fi àsìkò yìí náà ká tún fi advice fún àwọn tí wọ́n lè kọ content, tí wọ́n lè kọ news. Àyè máa wà lórí Yorùbá World Media láti máa gbé àwọn nǹkan, because ẹlòmíì wà, wọ́n ní ẹ̀bùn láti kọ̀wé, láti kọ nǹkan kan jáde tí international body máa kà, tó máa rí lórí platform like a blog or news, just like CNN. À ń ṣe lọ́wọ́lọ́wọ́ lórí Yorùbá World Media. Very soon a máa launch ẹ̀ lágbára Elédùmarè. Kò ní rẹ̀wá o, lágbára Elédùmarè. Kò dẹ̀ ní rẹ̀wá ní ọlá Ọlọ́run. Ẹ̀yin la máa máa rí, àwa lẹ máa máa bá o, lágbára Elédùmarè. Ó sọ padà sí olóòtú kẹgbà kẹsọdọrin lọ́dọ̀ yín lọ́hùn lókè lọ́hùn. Ó dàbọ̀.
Mi ẹ ṣe gan ni. Ṣé ní ìtẹ̀tẹ̀ wá sọ yìí, ah, ó mú inú mi dùn. Mo dẹ̀ lérò wípé gbogbo ọmọ Yorùbá tó ń gbọ́ wa náà nínú wọn máa dùn sí orí update eléyìí tẹ́kọ̀ bá wa yàn, torí mo rí pé ẹ̀kọ́ bá wa yàn lérèfé ni, ṣùgbọ́n mo lérò wípé dídùn báyìí ni ọsàn máa so. Ẹ ṣé gan ni. Ẹ àwọn ni ọlọ́wọ́ ẹ̀rọ wa, gbogbo ẹ̀ náà, àwọn náà lẹ́ẹ̀ bá ń bẹ̀ tí Ọlọ́run jogún ìmọ̀ fún gidi gan ni. Lágbára Ọlọ́run, ọpọlọ yín ò ní jọba o, àti gbogbo àwa tá a wà bí àtẹ̀yìntẹ̀ ń gbọ́ wa, ọpọlọ wa ò ní jọba o. Elédùmarè á dẹ̀ mú wa délé ìlérí.
Ọmọ bá wọn dúnàdúrà ẹ tó yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìlú inú ìlú tí bá ń wà báyìí ẹ kò lè ní ìlọsíwájú láéláé. Ìlú tí bá ń wà bẹ́ẹ̀ wà tí wọ́n wù yí o, kò lè ní ìlọsíwájú. Gẹ́gẹ́ bá a ti mọ̀ wípé Nàìjíríà sì ní wọn ò wá ìlọsíwájú fún àwọn ọmọ Nàìjíríà, torí àwọn tí ń tìjọba lé a lórí, àpò tiwọn nìkan ni wọ́n ń dùn. Torí tó bá jẹ́ pé wọ́n wá ìlọsíwájú fún wa ni, bóò ní ẹ̀ẹ́dì lọ́mọ bá àwọn bandit tí ń pa wá díndín wá gbé, ẹ lọ bá wọn negotiate? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yin náà gbọ́rọ̀ tí bàbá yẹn sọ nípa amnesty ń jà fáwọn Boko Haram, ìgbé ìjọba fún ọ ní amnesty torí pé ọlágbọ̀n wọn ò rí iléèwé lọ, wọn ò wá educated. Kí ló kàn wá? Ṣé àwa la jẹ́ kí wọ́n lọ iléèwé ni? Ṣé báwọn lónìí wọn náà ló sọ wọ́n di bẹ́ẹ̀? Kí ló wá ka àwọn ẹ̀yà tó kù? Kó tí kan tó ka àwọn ẹ̀yà tó kù ń bẹ́ẹ̀ ẹ́ kò yẹ kó rí bẹ́ẹ̀. Tẹ́ bá nígbà tí gbàgbé ní 1960 tí wọ́n fẹ́ lé àwọn èbó lọ, tó fẹ́ gbìjọba kalẹ̀, gbogbo alamẹ tó ń gbìjọba fún ìjọba yẹn, àwa bàbá Awólọ́wọ̀ kọ́ bá fọ̀hún kẹwọn, àwọn lọ́yẹ̀kọ́ gba ìjọba yẹn. Àmọ́ láìpẹ́ ìwà burúkú tí àwọn British, àwọn wèrè pín èlé àbí ló kọ ẹ̀tàn tó fẹ́ wù láì jẹ́ kí àwọn Fúlàní tí wọ́n jẹ ọ̀gá lé lórí, òun ló fi gbé fún àwọn Fúlàní gbà náà. Láti ìgbà yẹn ni a ti kù sí, a ti wọnú wàhálà tá títí dòní tí wàhálà yọ̀ tán lẹ̀. Òun ló tún fà kan ní tẹ́lẹ̀. Àwọn pípù yìí sì ní àwọn ń dòdò yìí pé àwọn làwọn ní Nàìjíríà, pé àwọn ẹ̀yà tó kù minority ni wá, bí kò sí nǹkan tá a fẹ́ ṣe, nǹkan tá a bá ṣe iná la fẹ́ gé. Tí ó bá rí bẹ́ẹ̀ ni, tí Fúlàní bá ṣẹ̀ ní ìsìn, tí wọ́n bá fẹ́ ẹjọ́ wọn sùn ní àgọ́ ọlọ́pàá, ẹni tó lọ fẹjọ́ Fúlàní sùn òun ọlọ́pàá ó mú. Fúlàní tó wà tí ọ̀dà ọlọ́pàá ó fi ilẹ̀. Tó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Òun làbí sọ fún èèyàn wa pé inú Nàìjíríà tá a wà yìí kì í ṣe tiwa. Wọn ò dá Nàìjíríà lẹ̀ fún àwa Yorùbá àti àwọn ìran míì, wọn ò dálẹ̀ fáwọn pípù yìí ni. Àwa ni ká èdè jí lójú oorun, ká èdè jí lójú oorun, ká èdè jà fún òmìnira tiwa gangan kí a lè bá gbégbé àlàáfíà. Nígbà tó ń jà fún amnesty fáwọn Boko Haram tí ń pa àwọn èèyàn, bàbá wa Sunday Igboho tí wọ́n pààyàn, tí wọ́n ò gbébọn, tí gbogbo wa mọ̀ pé àgbà kan ríbọn lọ́wọ́ wọn, ẹnu wọn náà ló fi ń sọ pé ẹ mọ àwọn ò fẹ́ káwọn Fúlàní ó pa àwọn tán. Tó bá jẹ́ pé báwọn Fúlàní ti mọ pa àwọn náà ní kí wọ́n kú fà wọ́n lẹ̀ kí àwa Yorùbá ká dá dúró. Ẹ ṣé bóun ló fà á tí wọ́n fi lọ kọlù wọn nílé tó fi pààyàn méjì sí Ọlọ́run? Tí bá ṣe wà ní ìsìn tó yẹ kí wọ́n fi wọ́n lẹ̀, kí wọ́n yọ wanted kó lórí wọn, wọn ò yọ wanted kó lórí wọn. Ẹ ẹ̀dìfẹ́ ká máa bá wọn pa wá Nàìjíríà. Irú ìlú báyìí, àwọn ọmọ Yorùbá kò yẹ ká tó máa bá wọn pa wá Nàìjíríà mọ́. Ìjà ìlú wa ló lẹ ká máa jà. Inú mi sì dùn fún iṣẹ́ takuntakun bàbá wa Prophet Bádàkì tó lè ṣe. Bàbá gẹ́gẹ́ bí wọ́n ti dàgbà dé yẹn, wọn ò fẹ́ kí nǹkan táwọn Fúlàní ṣe fún ọmọ Yorùbá, wọn ò fẹ́ ká ríwẹ̀ ní wọ́n fi sọ pé dandan láṣẹ àwọn bọ́lọ̀ jà fún self determination láti rí pé àwọn kó wa kúrò nínú Nàìjíríà. Torí ìwà tí àwọn bíbí ń wù tá bá sì wà nínú Nàìjíríà kò lè dópin o. Àwọn ọmọ aládé tá bá sì wà nínú Nàìjíríà kò lè dópin o. Bá sì mọ balọ̀ ní òkè ṣèpé o. Ọ̀nà kan ṣoṣo tí ó fi lè dẹ́kun táàfin ní irú nǹkan báyìí mọ́ ni pé káwọn kan fúnra ká fìmọ̀ ṣọ̀kan lára wa, ká kó lábẹ́ Nàìjíríà kí a lè gba gbígbé àlàáfíà. Tá a bá dá dúró, gbogbo àbúrò táwọn bíbí wí wọ́n lè wù lórí ilẹ̀ wa, ẹ́ wọ́n lè wù lórí ilẹ̀ wa. Kódà tí wọ́n fẹ́ wọ orí ilẹ̀ wa wá lónìí, òfin tá a bá gbélẹ̀ fún wọn ni wọ́n tẹ̀lé kó tó wọ orí ilẹ̀ wa wá. Gbogbo àwọn táwọn travel tá a jẹ́ ọmọ Yorùbá, tí a bá tẹ̀lé òfin wọn, ibi tá a lọ sá lè gbé bẹ́ẹ̀ ni? A lè gbé bẹ́ẹ̀, a lè gbé bẹ́ẹ̀. Òun làfi sọ fáwọn èèyàn wáyé pé ẹ̀ tèjì lójú oorun. Àwọn pípù yìí wọn ò fẹ́ fi wá lọ́rùn lẹ̀. Àwa ni méjì ká gbà fún wọn, torí àwa gangan la di Nàìjíríà mú, àwa la di Nàìjíríà mú. Tí àwọn ọba wa sọ pé lónìí o, àsìkò ti tó, àṣẹ Nàìjíríà mọ́, Nàìjíríà ti tán nìyẹn. Òun làfi ń pe àwọn ọba wa náà ṣàkíyèsí, ẹ má bá wọn support wá Nàìjíríà mọ́. Kò sí ìkànnì wá Nàìjíríà. Àwọn èbó tá à ń dakọ̀ yìí gan, àwọn náà gbọ́n nígbà tí wọ́n so wá papọ̀ ní 1940 amalgamation tó fi so wá papọ̀. Wọ́n mọ̀, àwọn náà mọ̀ pé nǹkan táwọn ń dálẹ̀ yìí kò lè so èso gidi. Òun fi 100 years láàrin ìgbà nǹkan táwọn dálẹ̀ yìí o, tó bá pé 100 years o, tí ó bá so èso gidi o, àlejò papọ̀ kájọ sọ ká tún continue. Àmọ́ tí ò bá so èso gidi, kó ní kálukọ̀ mọ́ lọ́nlọ́ ẹ̀. Ẹ̀yọ́ bá náà yìí ti mọ̀ pé amalgamation à ń pariwo yìí nísìnyí, ó ti expire láti 2014. Kí ló tó wá ń dá wa dúró nínú Nàìjíríà? Kí ló ń dá wa dúró tí a lè fi ìmọ̀ ṣọ̀kan láti pariwo síta pé a fẹ́ Nàìjíríà mọ́, Yorùbá Nation la fẹ́? Kò sí ẹ̀ṣẹ̀ ń bẹ́ẹ̀, kò sí ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ láti pariwo pé a fẹ́ Yorùbá ní a fẹ́ Nàìjíríà mọ́. Ẹ́ ìjọ àgbáyé ọ̀fọ̀ self determination, torí wàhálà yìí náà ni bàbá wa fi gba ọ̀nà self determination.
Tó wọ́n pè self determination, òun ló lè ṣe é, torí book and regulation táwọn self àwọn ìjọ àgbáyé là kalẹ̀, òun ni wọ́n ń tọ̀ tí òfin ní sí ogun, tí òfin ní sí wàhálà. Inú wa sì dùn fún iṣẹ́ takuntakun bàbá wa Professor Adétóyè tí wọ́n ń ṣe. Ọlọ́run Elédùmarè lọ́ba lọ rẹ̀ mí wọn, lọ́ba lọ rẹ̀ mí wọn gùn, àti bàbá wa Sunday Igboho náà, ọlọ́ba lọ rẹ̀ mí wọn, á rí wọn pẹ́. Gbogbo àwọn ọmọ Yorùbá tá a dúró tán, tá a fẹ́ kí àwọn ọmọ aládé tá a gba ìtúsílẹ̀, Ọlọ́run fún wa ṣe o, lágbára lọ́wọ́ Ọlọ́run. Àwọn ajogun iṣẹ́, àwọn ajogun yìí, àwọn aláborí wọn lágbára lọ́wọ́ Ọlọ́run. Gbọ́ àìní vice president nígbà tí wọ́n campaign, gbogbo alágbọ́ ọ̀rọ̀ tí Shettima sọ wípé òun á do security, bàbá wa Tinubu òun á do economy. Security tó kò fẹ́ á do láti rí o, tí wọ́n ń support àwọn tí ń pa àwọn èèyàn, wọ́n fẹ́ ká fún ọ ní amnesty. Àwọn bàbá wa Ìgbòho ṣà tí ó pa èèyàn, tí ó sì kankan, tí wọ́n gbé wanted ní wọn lórí, táwa sì ń pàwọ́ pé ẹ bá wa yọ wanted kó lórí bàbá wa Ìgbòho ṣà. Láìpẹ́ tá a ti ń pariwo, wọn ò tí ì dá wa lónìí sí o. Àwọn tí ó ṣẹ̀, tí wọn ò ṣe kankan, àwọn ni wọ́n ń lé kí. Àmọ́ àwọn tí ń pààyàn, tí wọ́n ń jà àwọn èèyàn gbé, àwọn tí wọn ò fún Nàìjíríà nífọ̀kànbalẹ̀, àwọn ni wọ́n ń fọwọ́ ra lórí. Ẹ wá fẹ́ káwa Yorùbá ká dúró nínú yẹn pẹ̀lú gbogbo bí Ọlọ́run ti fún wa ní ìmọ̀ àti òye tó. Ẹ ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dìde, ká jà fún òmìnira tiwa gangan. Òun ló lè ṣe o, òun ló lè ṣe o. Ọmọ mi lójú báyìí lọ. Ẹ ṣé.
Ẹ ṣé gan ni bàbá mi, ẹ ṣeun gan ni fún gbogbo àwọn ọ̀rọ̀ ìṣítí eléyìí tí ẹ bá wa sọ yìí, àti fún gbogbo àwọn àfiwé eléyìí tẹ́ ẹ̀yin náà tẹ́ bá wa fi wé gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ bá wa gbé kalẹ̀. Ọlọ́run ò ní wá pa làákàyè yín o, ọpọlọ yín ò ní jọba o. Elédùmarè á bá mi dúró ti gbogbo wa o. Ẹ̀yin ènìyàn wa pátápátá ni a kí ní orí ìkànnì yìí. Bí ẹ ṣe ń wò wá yìí ní orí World Media, ẹ máa bá wa pín ètò yìí o, ẹ bá wa pín dáadáa, kẹ́ ẹ bá wa subscribe sí orí ìkànnì wa níbí. Bàbá mi Masbi TV, mi mọ̀ bóyá wọ́n wà ń bẹ̀ yẹn, káwọn náà bá wa dá sí ètò yìí. Tẹ́ bá ti wà ń bẹ̀, bá mi Masbi TV, ẹ bá wa ṣí ọ̀dọ̀ yín lọ́hùn-ún, kẹ́ bá wa dá sí ètò tá à ń ṣe yìí. Ẹ ṣé gan ni, ká tó tẹ̀síwájú. Ó dẹ̀ pé wọn ò sí nítòsí ńbẹ̀, ó dáa. Ẹ̀yin ènìyàn wa, ẹ rí i pé gbogbo àwọn ohun tí ẹ bá wa rí náà ní orí ìkànnì yìí níbí lénìí, pàápàá jùlọ àwọn fọ́nrán tó ṣe àfihàn oríṣiríṣi àwọn nǹkan tí àwọn Fúlàní wọ̀nyí tí wọ́n ti ń ṣe, torí wọ́n ti ń ṣe ni, kì í ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣe é. Èyí ni ó fi wá dá wa lójú wípé ìlú yìí o, kì í ṣe fún àwa ìran Yorùbá o. Àwọn Fúlàní, àwọn ni wọ́n di gbogbo ẹ̀ mú, torí pé àwọn ni ọwọ́ ò kí ń kàn. Àṣẹ̀mánù ni wọ́n, wọn ń nà wọ́n, wọn fọwọ́ ń kàn wọ́n. Ṣùgbọ́n àwa tí a wá jẹ́ ẹ̀yà tó kù, ẹ wo oríṣiríṣi àwọn nǹkan tí wọ́n ń ṣe fún wa, ẹ wo oríṣiríṣi ẹ̀gbin, ìwọ̀sí, ìyà tó ń jẹ wá níbẹ̀. Nígbà tí ọmọ Yorùbá wà ńbẹ̀, Buhari ló gbé ẹsẹ̀ lé àkáǹtì olóyè Májàsọ́lá Ìgbòho ṣá. Kí ló yẹ kí ọmọ Yorùbá tó débẹ̀, kí ló yẹ kí wọ́n kọ́kọ́ ṣe? Ṣe bí àwọn ló yẹ kó gbẹ́sẹ̀ kúrò, kí wọ́n dẹ̀ free wọn? Ṣe bí a rí àwọn Fúlàní báyìí tí wọ́n ń gbẹnu àwọn ọ̀daràn ń sọ̀rọ̀? Ọ̀daràn ni àwọn ọmọ táwọn ní o. Ṣùgbọ́n ẹ wá wo ti ọ̀dọ̀ wa, ṣó dáa, ṣó yẹ kó máa lọ báyìí? Díta fi ní wípé ìwà wa ìran aládé o, a ò lè tẹ̀síwájú báyìí o, a ò lè continue wípé a fẹ́ máa bá a lọ báyìí. Ọ̀nà àbáyọ kan ṣoṣo tá a ní, òun náà ní ká gba orílẹ̀-èdè, ká dá dúró, kí àwa ọmọ Yorùbá kó má dẹ̀ jẹ́ wípé àwọn kan á máa gbé sókè, ẹ̀yìn kan á máa fà wá sísàlẹ̀. Pàápàá jùlọ gbogbo ìran aládé pátápátá nílé lóko àti lẹ́yìn odi. Bàbá mi ò méyọ, wọ́n lo àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan lẹ́kọ̀ọ́ wípé àwọn tó jẹ́ òṣèré orí ìtàgé, àwọn olórin wa tá a ti ń sọ tipẹ́tipẹ́ wípé àwọn ìkànnì tẹ̀yìn ní tó tóbi wọ̀nyẹn, ẹ máa lò ó láti fi máa ṣí àwọn èèyàn létí, ẹ máa lò ó fún ìjàǹgbara. Ẹ mọ̀ pé nǹkan tẹ́ ẹ bá ti sọ làwọn followers yìí máa tẹ̀lé, pàápàá jùlọ ẹ̀yin olórin, òṣèré orí ìtàgé. Ṣùgbọ́n ńgbà tí ó ti wá ń kàn wọ́n báyìí, rí pé lẹ́nu ọjọ́ mélòó kan tí ọ̀rọ̀ ti eruku ṣẹlẹ̀, ọ̀kan lára àwọn òṣèrébìnrin, Bùkọ́lá Arúgbá, ó pariwo síta, ó ní àwọn èèyàn òun mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ló wà ní àkàtà àwọn agbésùmọ̀mí. Ǹjẹ́ tí mọ̀ pé tó o bá kàn wọ́n, wọn ò ní sọ̀rọ̀.
Ṣó wá yẹ kí wọ́n dúró dìgbà tó máa kàn wọ́n kán tó sọ̀rọ̀? Ìdí tá a fi sọ nìyẹn pé gbogbo wa pátá ní ọ̀rọ̀ ètò ààbò tó sí nínú ìlú yìí kàn. Kì í ṣe pé kẹ́ ẹ máa wò wípé ẹ̀yin tẹ̀ ti wà òkè, ẹ̀yin ti ní ilé, ẹ̀yin ti ní ọkọ̀, ó ti wá kàn yín, ẹ wá ṣẹ̀ ń sọ̀rọ̀, tẹ́ ẹ dẹ̀ mọ̀ wípé ìlú yẹn ò lè tẹ̀síwájú, kò lè sí ìlọsíwájú pẹ̀lú bí wọ́n ṣe ń bá a lọ yìí, ju wípé kí àwa ìran Yorùbá ká dá dúró lọ. Àwa ọmọ Yorùbá, àwa ìran aládé, ọ̀nà àbáyọ kan tá a mọ̀ báyìí òun ni pé ká dá dúró. Ẹ̀yin àgbààgbà wa, lọ́balọ́ba, lóyè lóyè, ẹ̀yin òṣèlú, ọ̀jẹ̀lú, ẹ̀yin rep, ẹ̀yin senator, ẹ̀yin náà ti rí nǹkan tó wà ńlẹ̀. Ẹ sọ kan pín ìlú yẹn, ẹ fi ọwọ́ sí i, torí pé àwa ló ń sì ń pè mọ́ Nàìjíríà tó fi jẹ́ Nàìjíríà, ìran Yorùbá ni o. Tí ẹ̀yin àgbààgbà wa ẹ bá ti lè sọ lẹ́ni wípé a lè continue mọ́ o, a lè tẹ̀síwájú báyìí mọ́, ẹ rí i pé ilẹ̀ ọjọ́ yẹn kò ní ṣú tí ìlú yẹn fi máa pín. Kí ló wá dé? Ẹ má torí owó, ẹ má torí ipò. Owó máa tán, èèyàn ló máa kú o. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń kójọ wọ̀nyẹn, asán lórí asán ni o, vanity upon vanity. Ẹ má jẹ́ kí ìran yín kó parun. Ẹ jà fún ìran yín, ẹ jà fún mẹ̀kúnnù. Bàbá mi ò méyìí ọmọ rí pé wọ́n nawọ́ sókè. Ṣé ọwọ́ tán náà sókè látẹ̀kan ni? Bàbá mi ò méyìí ọtẹ bá wà ń bẹ̀, ẹ bá wa ṣí máìkì yín.
Bẹ́ẹ̀ ni mà, mo wà pẹ̀lú yín mà. Náà nǹkan tó ṣẹlẹ̀ pé update kan sáré wá ń sìn, ọba Ìgànná ní Òkè Ògùn lọ́yọ̀ọ́ State, wọ́n ti jí gbé báyìí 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 bá yín sọ̀rọ̀.
Ọba Ìgànná.
Ìyẹn Ọba Ìgànná ní Ọ̀yọ́ State, ní Òkè Ògùn, Ìgànná ní orúkọ bẹ́ẹ̀.
Ẹ bá wa ṣàlàyé fún gbogbo ilé.
So òun là ń sọ fún gbogbo ilé báyìí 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 báyìí. So ṣe rí bẹ́ẹ̀ yẹn, àwọn kábíyèsí wa gan ò sè wọ́n dẹ̀ mọ̀ pé the more táwọn bá ń gbé àwọn kábíyèsí yẹn, the more ni wọ́n máa béèrè ransom. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe ń kó ransom lẹ̀, nǹkan tó yẹ kẹ́ tún fi máa jẹ́ kí ìdàgbàsókè máa bá lù, ẹ fi máa gba àwọn èèyàn lẹ̀ lọ́wọ́ kidnapper. Èmi gan tiẹ̀ ní dé ó kẹ́ ẹwẹ́ nìkan tí wọ́n gbé nígbà yẹn ní Kwara náà ni. Nígbà tó dé pé wọ́n ní kó máa tó ó máa ṣe díẹ̀, níṣẹ́ lẹ́ni yẹn tí ó nágbára mọ́ láti ṣe ni ó dẹ̀ padà kú. Bẹ́ẹ̀ kẹ́ ni wọ́n ti gbowó, wọ́n ti fi release ẹ̀, tí owó tó ń ṣòwò ékeré. So ẹ mọ́ ẹ kó dàbẹ́ nígbà tó bá dé pọ́ṣẹ̀ ń jí wa gbé. Mo sọ statement kan fẹ́ nìkan, mo ní pé wòran nígbà tá à ń ṣe Yorùbá Nation gbà yẹn, tá a bá nípa nídìí nǹkan bá nídìí nǹkan bá yẹn ni ẹ má dá wọn ló, wọn fẹ́ náwó níjà, wọn fẹ́ náwó jẹ, kò sí nǹkan. Ẹ wá wo iye tí àwọn Fúlàní ń gbà lọ́wọ́ àwọn èèyàn, ẹ wo iye tí wọ́n ń gbà, 700 ìmíì wọ́n á béèrè 100 million. Out of 100 million, bí hardly gan ni bandit máa gba bí ₦50 million ń bẹ̀. Ṣó ti yé yín? Ìmí kẹ̀dẹ̀ wọ́n á insist pé 100 million ẹ gbọ́dọ̀ pè. Kẹ wá wo owó tí ẹ wá ń kọ́, wá ń kó kalẹ̀, ẹ wá jẹ́ pòun lọ́wọ́ fi ń ṣe movement tá à ń ṣe, tó fi ń sponsor everything tá à ń ṣe. Ẹ wá wo ibi tá a máa ti wà dílé ni. Ẹ wá dúró nǹkan tó yẹ kó olúkálukú máa ti ní lọ́wọ́ láti fi dàbẹ́ nǹkan fi dáàbò bo ara wọn. Ṣùgbọ́n Yorùbá máa jẹ́ nǹkan tó dàbẹ́ pé tí àbá tí fojú ara wa rí nǹkan yẹn kó ṣẹlẹ̀ báyìí, a kì í believe. So àwọn fi àsìkò yìí rọ gbogbo ọmọ Yorùbá káàárọ̀ òjìrè, wọ́n ń jíyàn gbé, kò dẹ̀ ń ṣe ní pé bí wọ́n ojoojúmọ́ ló fi ń jí wa gbé, ojoojúmọ́ ló fi ń jí wa gbé. Padà yìí tún sì ń sọ kólúkálukú lọ dira wọn. Ẹ̀yin tẹ́ ń believe pé ẹ̀ṣẹ̀ ni tí bá jẹ ewé àtegbò, ẹni tó bá kú, ẹni tó bá ti kú, ó ti kú nìyẹn o. Èyí tó bá wà láyé ló sì máa sọ bí nǹkan ṣe ń lọ. So à ń fi àsìkò yìí sọ fún gbogbo àpẹyẹ ká defend ara wa. Ẹ rí pé defend yẹn sìn, ó ti ń sọ lemọ́lemọ́, àwa dẹ̀ ti ń pariwo kíní ẹ̀ tipẹ́tipẹ́, ẹ jẹ́ ká dáàbò bo ara wa. Ṣùgbọ́n nísìnyí báyìí, olúkálukú báyìí ní church gan, wọ́n ti ń gbé ọ̀pá dání. Ẹ rí bẹ́ẹ̀. So olúkálukú báyìí ti ń ṣọ́rí ara ẹ̀. Àwọn Fúlàní wọ́n ready àti gbé anybody. Bóyá o jẹ́ pásítọ̀ o, bóyá o jẹ́ àfa o, bóyá o jẹ́ kíní òdì mọ́tò báyà ti mọ̀ pé eléyìí o, àwọn máa rí nǹkan gbà lọ́wọ́ ẹ̀. So adẹ̀tún sì ń fàsìkò yìí rọ gbogbo àwọn tó jẹ́ àwọn bàbá wa nínú Islam, àwọn tó jẹ́ ọmọ ọkọ ní o, ẹ má dákẹ́ láti máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀, so that àwọn ẹni á lè mọ̀ pé kíní yìí everywhere ló ti ń ṣẹlẹ̀ o, kò ń ṣe ní kíní o. Àwọn tó dẹ̀ jẹ́ àwọn ọmọ àlè, èmi mọ̀ pé tó bá yá, èmi tẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, ilẹ̀ Yorùbá òun pẹ́ mú yàn, àṣírí gbogbo yẹn á tó tú, ó tiẹ̀ ti ń tú lórí pé rádaràda ni gbogbo ẹ̀. Ókè, ẹ worú ìwó yẹn, ìyẹn Rashidi, Nígbà tó lọ ń pín owó, ó lọ ń pín 5,000 fáwọn èèyàn nínú ilé, kò tún sí nọ́mbẹ̀. Ó wá sọ kó fi ₦5,000 yẹn kó fi ṣe business. Business ò lè fi ₦5,000 ṣe? Ó wá bẹ̀rẹ̀ sí ₦100 100 láwọn èèyàn, ₦1,000 láwọn èèyàn lọ́wọ́. So believe pé bí irú ayé yẹn ló dáa, ayé tó jẹ́ pé èèyàn gan ò lè pray, because ₦1,000 tó mú sílẹ̀ ẹ̀ gan tó máa fi rìn, ó ti ná, kò tiẹ̀ ká kankan náà. Tó bá wá di wípé ó bẹ̀rẹ̀ sí ń pín owó fáwọn èèyàn, automatically ó fẹ́ kó máa serve ẹ̀, kó dàbí ẹrú lábẹ́ wọn ni. Kí ló dé tí wọn ò ṣe make sure wáyé pé lóòótọ́ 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 wọ́n ready àti sọ pé àwọn jẹ́ ká yí àwọn èèyàn da? Kò ní ní pẹ́ ń pé ó fẹ́ anybody. Ẹ build platform tó dàbí ẹgbẹ́ mọ̀ pé yes, olúkálukú máa benefit látara kinní yẹn. Ṣùgbọ́n ẹ ní fẹ́ ṣe bẹ́ẹ̀ torí pé mọ̀tẹ́ bá ti ṣe bẹ́ẹ̀, tẹ́ni ẹ̀gbọ́n bá wá lówó jù yín lọ, kò ní lè tẹríba fún yín. Bẹ́ẹ̀ kẹ́ ládẹ mọ̀ wípé gbogbo yín pátápátá yẹn lẹ́ ń lọ sí Saudi, tẹ́ lọ ń gba owó láti lè fi enslave àwọn èèyàn, bóyá ẹ bá wọn ṣe bọ́ òní, bóyá ẹ fún wọn ní ẹ, bóyá ẹ kọ̀ fún ọkọ àtìyàwó ní change díẹ̀ pé fi bẹ̀rẹ̀ business báyìí, believe pé lè sub díẹ̀ àṣetẹ bá dẹ̀ ti pamọ́ ló máa ṣe bá ní kó lọ bomb everywhere, máa bomb ẹ̀. Wọ́n dẹ̀ ṣe nílẹ̀ Haúsá nìyẹn. So this same thing náà ni Rashidi àti Mufti tí wọ́n ṣe. Owó tí wọ́n ń gbà Saudi, òun náà fi ń lẹ́rí tó ń pín fáwọn èèyàn yẹn, tó ń pín ₦1,000 láwọn èèyàn lọ́wọ́ so that wọ́n á lè máa praise ẹ̀. Kí ládẹ ń jẹ láyé tí kì í tán àfọlọ́ọ̀lọ́? So these are the things tó dàbẹ́ pé kí gbogbo àwọn ọmọ Yorùbá ká jí, ká jí gírí. Àwọn ẹni kò fẹ́ máa lò wá ní. Ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Ìwó, ẹ jí, ẹ má sùn. Wọ́n pín ₦1,000 fún yín lẹ́ni, ó fún yín ₦5,000 lọ́la. Ìgbà bóyá ló tiẹ̀ máa tójọ́ kejì ẹ ti wá gbà á, ṣùgbọ́n nǹkan tó bá pàṣẹ fún yín bí kẹ́ ṣe, wọn ò bí yín dákẹ́ má ṣe. Ẹ wo inú tó ti lọ ń fún àwọn èèyàn ní owó, ẹ wo bó ṣe rí. Bẹ́ẹ̀ ni kò tún sí nọ́mbẹ̀ one ₦5,000 fún ìyá yẹn kí ìyá yẹn fi lọ máa bẹ̀rẹ̀ wóróbo. Ẹni bóyá káwó yẹn bẹ́ẹ̀ náà gbà tó máa dípò tó wá jáde, tẹ́rọ ti pọ̀ wá fún 1,000, 1,000. Kí ló yẹ fún ₦1,000 ṣe? O create job opportunity fáwọn èèyàn. Palace wọ fúnra rẹ̀ gan gbádùn. Bẹ́ẹ̀ ni ẹni tó bá bílẹ̀ pé òun nífẹ̀ẹ́ owó, òun nífẹ̀ẹ́ owó, owó kì í tó, torí wáì ní pé ìnákúnà ló máa ná owó yẹn. Ìnákúnà ni òun kò tiẹ̀ níṣẹ́ rí. Èèyàn ń dagbádá, ń kó lẹ̀kẹ̀ sọ́rùn, ṣẹbi pé ilé ayé ẹ̀ ti da ni? Ilé ayé ò dáa, because why ní pé kò ní future. Ẹni tó bá dẹ̀ ní future, kí lẹ expect? Ó fẹ́ máa enslave àwọn èèyàn, ó dẹ̀ fẹ́ kó yẹ àṣẹ tóun bá ti pa òun ló gbúdọ̀ múlẹ̀, of which ó fowó ra iye àwọn èèyàn, but very soon lówó yẹn máa expire. Ṣùgbọ́n àwọn tó wá dà pé ó fowó ra iye wọn yẹn, tó bá yá, nǹkan tó máa ta wọ́n jí máa ta wọ́n jí. Nígbà tó bá di pọ́n bẹ̀rẹ̀ sí ń pa wọ́n nípa òfò, tó ń pa wọ́n nípa ẹran, tó di pé wọ́n dá wọn dùbúlẹ̀, tó bẹ̀rẹ̀ sí ké ké lé wọn lórí bó ṣe ń pa àwọn èèyàn ní ṣẹ̀ríà, ìgbà yẹn lójú gbogbo wọn máa gbọ́n. Ṣùgbọ́n wọn ò ní dúró bẹ́ẹ̀, torí bẹ́ẹ̀ ni Àfọ̀njá, mistake tá a ṣe pẹ̀lú Àfọ̀njá nìyẹn. Nígbà tá Àfọ̀njá bẹ̀rẹ̀, tó bẹ̀rẹ̀ sí ń ṣe rẹ̀, tó mo bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́jọ́ máa Àfọ̀njá o, ẹ má bínú o, bọ̀ nígbà tó Àfọ̀njá náà bẹ̀rẹ̀ bí Olúwo ṣe bóyá bẹ̀rẹ̀ yìí, púpọ̀ náà tó jẹ́ àwọn ọmọ káàárọ̀ òjìrè ló pè sákèésì. Ṣùgbọ́n torí pé ó bílí pé òun fẹ́ agbára, òun fẹ́ owó, òun dá lẹ́nìí nísìnyí tó bílí pé òun ti ní gbogbo agbára yẹn sí, wọ́n ti gbà á, wọ́n ti sọ́dọ̀ ọ̀dọ̀ wọn. Ìyá ẹ̀ sì wá ti wá ń bá àwọn ọmọ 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 Àfọ̀njá, àwọn ọmọ Àfọ̀njá kọ́kọ́ tó pọ̀ gan, púpọ̀ nu wọn gan ò lè dúró lé mọ́. Olúkálukú wọn ti fọ́n dàgbé. Èyí tó dàbẹ̀ pé ó sì láyà díẹ̀ ló sì dúró ńlé. Èyí tó tún wá láyà tó tún wá dúró lé yẹn, wọn ò bí dapò ta sí Fúlàní anyhow. Níbi tó jẹ́ pé ẹ kó jẹ́ pé orúkọ Àfọ̀njá ló máa fi síbẹ̀, wọ́n ń kọ Uthman Fodio, wọ́n ń kọ́ síbẹ̀. Ẹ rí pé ó ti dàbẹ́ mékì ní this same thing náà nọba Ìwó náà fẹ́ máa ṣe, ìyẹn Rashidi, táwọn èèyàn ò dẹ̀ pé sí caution. Nǹkan tó kàn máa ń dùn mí pẹ̀lú àwọn ènìyàn pé tó bá ti ṣe gbogbo rádàrá tó fẹ́ ṣe tán, wọ́n máa ń fàbọ̀ yẹn, ìyà yẹn máa ń padà jẹ àwọn tó jẹ́ àwọn ọmọ ni, àwọn ọmọ ọmọ ló máa ń padà jẹ, àtàwọn tó tiẹ̀ mọ̀ nípa ìyà yẹn, àwọn ló máa ń padà forí ko. Òun la fi ń pariwo tí gbogbo wọn bìlì bẹ́ẹ̀ pé wọ́n fẹ́ dá wa lóhùn. Ẹ ká máa pariwo gbogbo àwọn ẹni síta. Mánu Akíntọ́lá tó wà lẹ́kọ̀ọ́ náà, tó jẹ́ àwọn ti Mùríkì yẹn náà, ìyẹn náà wà lára àwọn tó ń ta Yorùbá sóko ẹrú. Nígbà tí ìwọ arúgbó bẹ́ẹ̀ tó insist pé wọ́n gbọ́dọ̀ gbé ṣẹ̀ríà wọlé sílẹ̀ Èkó àbí sílẹ̀ Yorùbá, kí ni ṣẹ̀ríà ẹni ṣe? Ìmọ̀ ibi tí ṣẹ̀ríà ti ń wọ́ọ̀kì gan, ẹ bá ń béèrè kí ni nǹkan tí ṣẹ̀ríà ti ìdàgbàsókè mélòó ló ti bá nínú North tó wà ń bẹ̀ yẹn. Tó bá ka àwọn tí wọ́n ń pa nínú North yẹn lójúmọ́, in fact, mo ṣọ́ọ̀bù wọn lè kà wọ́n tán, torí pé òfin ṣẹ̀ríà ojoojúmọ́ làwọn èèyàn ń ṣẹ̀. Gbọ́dọ̀ ṣe ń ṣẹ̀ ni wọ́n ń gé wọn lápá, ló ń gé wọn lọ́wọ́. Ẹni tó bá wọ opportunist ló máa kàwé ní North yẹn. Ṣó ti yẹ gbogbo àwọn tó ti bóyá wọ́n ń kàwé yẹn, bóyá èmi tó dàbẹ́ méjì ní ni wọn ò dẹ̀ kàwé kọ́ sọ, wọ́n ń kàwé mí káwọn kọ́ lè sọ tátàtà ni, torí wí iṣẹ́ tó fẹ́ ṣe ó ti dúró dè wọ́n, owó tó fẹ́ náà ti wà pẹ̀lú wọn.
So ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ má fi torí ti ayé ìwọ̀nba tẹ́ fẹ́ jẹ, ẹ má fi ba ayé àwa ọ̀dọ́, ẹ má fi bà wá jẹ́, ẹ má fi bà wá lójú jẹ́. Kò dáa rárá rárá. Tẹ́yin bá ti ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe tán, ẹ bá ti ń ókè. Ẹ wọ bàbá Lámídì, ẹ wá dúró nǹkan tí bàbá wa ti cause kó tó di pé wọ́n lọ. Ẹ wọ bàbá Muyideen Bello, ẹ wá dúró nǹkan tí bàbá yẹn ti cause kó tó di pé wọ́n lọ. Ẹ wo àwọn bàbá lóríṣiríṣiríṣiríṣiríṣiríṣi tí wọ́n ti dá wàhálà lẹ́lẹ̀ Yorùbá kó tẹ̀ di pé wọ́n ti bá tí wọ́n lọ. Ẹ wá wo wàhálà tó wá ń rọ́ sórí tàwa báyìí báyìí báyìí. Ká náà wọ́n ti pètè pariwo ní time yẹn ni, tọ́lẹ̀ ti dúró nínú òótọ́ tí wọ́n bá wọn jẹ́ dodo, táwọn náà lè máa sòdodo ni, mo sọ pé nǹkan báyìí ò ní máa ṣẹlẹ̀ sí wa. Ìjà táwa wá ń dúró táwa ń jà yìí, ó yẹ káwọn ti jàjà yẹn tipẹ́tipẹ́, ṣùgbọ́n olúkálùkù wọn kan tó fẹ́ jẹ òun ni wọ́n wá. Wọn ò wá ti future ara ọ̀dọ́. Tẹ́ bá dẹ̀ notice kan tó ń ṣẹlẹ̀ sí wa nílẹ̀ Yorùbá yìí, kò ṣẹlẹ̀, kò sí anybody tó ń sọ̀rọ̀ fún Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbogbo wọn, àwọn olóṣèlú ló ń bá ṣe, olóṣèlú ló ń bá ṣe. Ohun tí tó di pé Yorùbá Nation dìde ló tó dípa tó ń sọ pé àwọn ará wọn tó bá tó ń sọ̀rọ̀ fún Yorùbá bọ̀. Látara bẹ́ẹ̀ náà, díẹ̀ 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 díẹ̀, àwọn olóṣèlú tún ráyè fẹ́ máa wọlé. Ẹ̀yin àgbààgbà yóò dẹ̀ wò ó pé à kò yẹ kó máa rí báyìí. Ẹ tá bá kíní yìí, a lè jẹ́ lọ for life, ìgbà díẹ̀ ni. Nǹkan tá bá dẹ̀ filẹ̀ fọmù lọmọ gan máa sọ pé yes, àwọn bàbá yìí wọ́n gbìyànjú.
Ẹ jẹ́ ká fi yòókù lẹ̀ fún ọ̀la.
Ẹ ṣé gan.
Ẹ jẹ́ fi Ẹ ṣé.
Tó bá dọ̀lẹ́, ṣeun. Torí àkókò wa.
Olóòtú.
Ṣé wọ́n gbọ́ mi? Bàbá mi Òmíyọ̀, ṣe wà ń bẹ̀?
Ah, mo gbọ́ yín, mo gbọ́ yín. Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Ó dáa, ó dáa, ẹ ṣé.
Wọ́n ká wa lára ní kọ́lọ́ ń ṣàánú jẹ́.
Ẹ ṣé, ẹ má bínú torí àkókò wa, ẹ má bínú. Ṣé gbọ́? Ẹ ṣé gan ni. Ẹ̀yin ènìyàn wa, ẹ ti gbọ́ lẹ́nu bàbá mi Òmíyọ̀ bẹ́ẹ̀ yẹn. Bọ́ọ̀rọ̀ yẹn kò sí ni tó bá ṣe káyàn lára sí lèèyàn á ṣe máa láṣe máa sọ sí. Wọ́n ní ijó tó bá ká lára ẹ̀ máa ń dìkúkú ń jó ni, torí pé gbogbo wa la rí i pé ìyà ń jẹ àwa ìran aládé, ìyà ń jẹ wá nínú ìlú yìí. Kì í ṣe ibi tá a wà lé nílùú ẹ̀ka wọ̀, ó yẹ ká ti lọ síwájú ju eléyìí lọ pẹ̀lú gbogbo bí Ọlọ́run ṣe dá wa dáadáa, pẹ̀lú nǹkan àlùmọ́nì tí Elédùmarè dá fún wa. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ẹ̀ náà, gbogbo wa náà láti rí bó ṣe ń lọ, a dẹ̀ ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìlú. Ọ̀nà àbáyọ kan ṣoṣo fún èmi àti yín, òun náà ni pé ká dá dúró. Elédùmarè á sì ràn wá lọ́wọ́. Bàbá mi Comrade ọ̀jọ̀gbọ́n wa, bàbá wa Yágbóyájù, ọkùnrin púpọ̀, kí ló ń tẹ́ fẹ́ bá wa sọ fún gbogbo ọmọ aládé kí a tó mú ètò yìí wá sí ìdánudúró lénìí? Ẹ bá wa gbóhùn sókè lọ́dọ̀ yín.
Ẹ ṣé olótùú, ẹ kú ohùn látàárọ̀. Ọlọ́run ọba ọmọ aráyé ò ní bọ ohùn yín jẹ́ lágbára Elédùmarè. Gbogbo kòókòó jọ̀jọ̀n kìràkìtà ojoojúmọ́ kò ní mú ẹ̀mí yín lọ lójijì lágbára Elédùmarè. A máa survive ẹ̀ ni. One thing about life is that tí a bá ti lè conquer èní yìí, ọ̀la ó ti rọrùn. So èní yìí tá a sọ lénìí àti sọ, ó máa wà lórí ayélujára for life ni lágbára Elédùmarè. Ẹ̀yin ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ jẹ́ kí a ṣe kí ni, ẹ jẹ́ ká sọ jí. Comrade Omeyo, wọn ò ní sọ̀rọ̀ tán o. Olórí ọ̀dọ́, wọn ò ní sọ̀rọ̀ tán rárá. Gbogbo nǹkan tó ń sọ yẹn níṣe ni, in fact, it ń jáde lára mi ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe gbọ́ lẹ́nu tèmi náà, mo ń sọ fún yín pé Yorùbá ló sì di Nàìjíríà mú. Yorùbá ni àwọn àgbààgbà yìí dẹ̀ ni. Time tó dẹ̀ yẹ kí gbogbo ọmọ Yorùbá kó ṣe kí ni, kó sọ̀rọ̀ sókè pé ẹ̀yin bàbá yìí gangan, ẹ̀yin lẹ́ ń kó bá wa lórílẹ̀‐èdè Yorùbá, nílẹ̀ Yorùbá, nílẹ̀ Oòduà. Ẹ̀yin èèyàn wa, gẹ́gẹ́ bá ṣe sọ, àwa Yorùbá World Media, a máa gbé nǹkan kan jáde, even collectively nínú gbogbo ìjàngbara àwọn groups, nǹkan kan máa jáde láìpẹ́ lágbára Elédùmarè tó máa ṣe kí ni, tó máa mi Nàìjíríà gan. Ẹ̀yin náà kúkú mọ̀ pé tí àwa èèyàn Yorùbá bá gbé nǹkan jáde, Nàìjíríà ẹ̀pọ̀n wọn máa ń gbára wọn papọ̀ ni. Bó ṣe máa ń rí nìyẹn. Very soon ẹ máa rí oríṣiríṣi. Gẹ́gẹ́ bí mo dẹ̀ ṣe sọ, ẹ̀yin tẹ́ bá ní ẹ̀bùn nípa ẹ lè kọ̀wé, ẹ lè kọ, ẹ lè post, ẹ lè blog different kind of news, entertainment ni, ààyè yẹn ó sílẹ̀ ní Yorùbá World Media. Ẹ bá wa, a máa introduce website tẹ́ ti máa fill form kó tó di pé a gbà yín wọlé. Orí platform yẹn lẹ máa wà tẹ́ ti máa ṣe gbogbo nǹkan tẹ́ fẹ́ ṣe. Meeting ni o, àwọn ọ̀rọ̀ tó jẹ́ wípé kò gbọdọ̀ bọ́ síta inú ìkọ̀kọ̀, ẹ understand, Ó máa wà ń bẹ̀. Ẹ má yẹ ká bẹ̀ tán, nítorí pé location 419 náà, wọ́n á tún máa wò wá láti sọ pé níbo làwọn people. Meanwhile, wọ́n á máa wò wá pé níbo la fẹ́ gbà. Meanwhile, Nàìjíríà ò tòrò, ẹ dẹ̀ sì ń lé àwọn tó fẹ́. Wàhálà máa wà láyé yìí gan. Àwọn ọba wa, ẹ̀yin ọba, ó máa tó àsìkò kan ẹ́ tó jẹ́ wípé palace yín, Ọlọ́run ò ní jẹ́ kó rí bẹ́ẹ̀ o. Mo kàn fẹ́ fi ṣí wa létí ni. Palace yín, ẹ kàn rí pé mò ń sáré títì báyìí, ẹ kàn rí pé Ọ̀ní, ẹ má jẹ́ kí n sọ tán. Irú Ìwó yẹn, Ìwó, ọba Ìwó yẹn, ẹ má jẹ́ ká lọ sọ́dọ̀ bàbá wa òfin, torí pé bàbá dáadáa ni wọ́n. Ọba Ìwó yẹn, ẹ kàn rí pé ẹjọ́ sáré ní street, ẹ má wò pé Ìwó ẹjọ́ sáré ni. Bó ṣe máa rí tó bá tó time tí gbogbo nǹkan tó ń bọ̀ yìí tó bá dé, tó bá ojú títì láti máa kó yín fọ́ tí báyìí pé àṣà ń bá yín sọ, àṣà ń bá yín sọ, ojú títì ibi tá a ti jọ ń sáré ilé. Ọlọ́run ò jẹ́ ní kí ogun kó kó ìran Yorùbá lọ. Akànfẹ́lẹ́ yà fi ń ṣẹ̀fẹ̀ ni láti fi ṣí wa létí, nítorí pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn láńdẹ̀dẹ̀ àwọn tiwa òun ni ká sọ̀rọ̀, ká ṣí ara wa létí. Ẹ̀yin èèyàn wa, a ní fi eléyìí, a ní fi ṣàmọ́, a ní fi ṣe báwo la máa ń sọ, kò ní jàjẹ, kò ní jẹ́ báwo ni mo fẹ́ sọ̀rọ̀ báyìí o?
Kò ní jẹ́ àṣemọ́, kò ní jẹ́ àṣemọ́.
Kò ní jẹ́ àṣemọ́ wa, nítorí pé tá a bá ti gba orílẹ̀-èdè Yorùbá, gbogbo àwa tá a ṣì máa enroll fún school, yunifásitì Àṣàkẹ́ Akọ́mọlédè àpọ̀ gan, tá a sì máa lọ kọ́ èdè Yorùbá dáadáa, tó jẹ́ wípé èdè Yorùbá la máa fi kọ́ gbogbo nǹkan, èdè Yorùbá la máa fi máa kọ́ code, la fi máa develop application lágbára Elédùmarè. Bó ṣe máa jẹ́ nìyẹn. Ẹ̀yin èèyàn wa, a máa fi èyí, a máa fi ṣàlọ. Mo sọ padà sí olóòtú. Orúkọ tí tèmi kò yí padà, Comrade Lamid Àkànbí Yágbóyájú, ọkùnrin púpọ̀. Ẹ ṣáà rí bó ṣe wà nìyẹn.
Ẹ ṣé gan ni bàbá mi, ẹ ṣé gan ni pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tẹ́ bá wa sọ lórí ètò yìí lénìí. Bí wọ́n ṣe sọ yẹn gẹ́lẹ́ náà ni gbogbo wa náà la mọ̀ wípé àwọn nǹkan tí à ń dojúkọ lọ́wọ́lọ́wọ́ báyìí gẹ́gẹ́ bí ìran aládé, kò sí bá a ṣe fẹ́ ṣe é, kò sí ọ̀nà míì kankan tó wà fún wa ju wípé ká dá dúró lọ.
Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti gbóhùn sáfẹ́fẹ́, láti dá bí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede.